Ọ̀rọ̀ tó wà lórí ọ̀rọ̀ yẹn pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí àwọn èèyàn wá ń ṣe, wọn ò fi làákàyè ṣe dáadáa. Kì í ṣe gbogbo oògùn tó jẹ́ oògùn akin tàbí oògùn alágbára, kì í ṣe pé lèèyàn lè máa jùúlẹ̀ lórí mídíà. Torí pé ẹ wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀. Wọ́n nígbà táwọn bandit yẹn dé, àwọn agbésùnmọ̀mí yẹn tán dé ibi tí wọ́n gbé ṣiṣẹ́ ibi. Wọ́n ní wọ́n yìn wọ́n ń ban yẹn, wọ́n ń ban ìbọn ò mú wọn, ìbọn ò wọlé sí wọn lára. Kó tó di pé àwọn ìyá tí wọ́n wà ńbẹ̀, Olódùmarè lò wọ́n gẹ́gẹ́ bí olùgbàlà fún àwọn tí wọ́n lọ kojú nǹkan yẹn. Ẹ rí wípé ẹlòmíì ó fún yàn ní àṣírí, bóyá nú àṣírí pé oògùn bá ní oògùn sọ́nì, bóyá àwa tá à ń filẹ̀, àwọn tá à ń fi nǹkan lẹ̀ lórí pláfọ́ọ̀mù yẹn gangan, bóyá ní tí wọ́n ń filẹ̀ gan làwọn náà ń lò fúnra wọn tí nǹkan ò fi mú wọn. Àwọn àṣírí ńláńlá tó ń pọn ó ṣòro filẹ̀ ní orí afẹ́fẹ́. Because ní ìsìn wọ́n ṣe pé kí wọ́n bá sí lò, ẹ̀ ń bá lò náà tó àgbàdá, ṣùgbọ́n tó kọ́kọ́ fẹ́ lò yẹn tó fẹ́ fi takò wọn, wọ́n ti kọ́kọ́ lò náà. Bàbá fẹ́ fúnra ẹni ní bóyá àṣírí ní oṣó lẹ́ni kíní kan ní ẹni tó bá fẹ́ ó lè ṣe é, eléyìí ò mú nǹkan kan dání. Ṣùgbọ́n àwọn ogun tí bàbá wa tó bá nípa àwọn bàbá tí wọ́n bí wa ń gbà yẹn lásìkò tí wọ́n ń jagun Àgbẹ̀kọ̀yà ní jagun gbà tí wọn ò bá pè ní nǹkan àṣírí kò lè pamọ́. Nígbà tí wọ́n pè láṣìírí ló jẹ́ àṣírí. Nígbà tó di pé oògùn tó le tó le pé oògùn yìí, oògùn ọ̀bá ni, oògùn àdá ni, oògùn ẹgbẹ́ ni, àwọn a sì ń sọ nínú àwọn tá à ń sọ fún bọ́jọ́ tá wà lára wọn táwọn náà gbọ́ Yorùbá. Àwọn náà sọ pé àjẹ́ àdán kínní yìí wò, wọ́n ó sì dánwò, wọ́n tún wá fi kọjú mọ́ àwọn tí wọ́n ní nǹkan, wọ́n tún wá fi takò wọ́n. Nǹkan kan ṣẹlẹ̀ lásìkò kan tó jẹ́ wípé nígbà yẹn gbogbo ìlú ni wọ́n fọ́n sí, tí wọ́n tó pé àwọn ìlú míì wọ́n wá oògùn ìbọn. Tó tí àwọn irú àwọn ẹni yẹn wọ́n ń wá oògùn ìbọn, ilẹ̀ Yorùbá ni wọ́n wá, ṣe ń pa àṣẹ fẹ́ràn owó nílẹ̀ Yorùbá. Àwọn wà ń ṣe oògùn ìbọn yẹn kálukú ṣe láwọn ọbẹ̀ àtàwọn èèyàn nígbà yẹn tí wọ́n ṣe nǹkan yẹn, wọ́n wá kó lọ sí ilẹ̀ Haúsá. Wọ́n ní Fúlàní ní máa dán oògùn yẹn wò, yóò yìnbọn tó bọ́ tó dàbí òṣìṣẹ́. Àṣà àwọn àgbàlagbà àgbáyé ti mọ̀ pé nǹkan àwọn náà ní afẹ́ lo nǹkan yẹn fún. Ní tí wọ́n ń pè ní àṣírí, ó wà lọ́wọ́ àwọn bàbá wa nílẹ̀ Yorùbá. Ó wà lọ́wọ́ wọn, ṣùgbọ́n a ti wá gbé fún yẹn, a tún gbọ́n káàkiri ju. Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ fúnra wọn ní bóyá oògùn agbára ni, tàbí oògùn kankan ni, tàbí àṣírí ìbọn ni, irú àwọn ni wọ́n dá pílọ́tọ̀ọ̀mù nílẹ̀ tí wọ́n kó àwọn èèyàn wọn síbẹ̀. Wọ́n máa ní irú bí àwọn tó wà ní pílọ́tọ̀ọ̀mù yẹn pé Yorùbá ni wọ́n. Èyí tí wọ́n jù sórí afẹ́fẹ́, tajà tẹrú tọmọ ni wọ́n ń rí. Nígbà wọn bá wá rí tán, àwọn òkú pé ó wà fi dojú kọ wá. Kí ló táwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń fi oògùn ọgbọ́n, oògùn àdá, oògùn ọgbà wọn tí wọn ò kó èèyàn jọ? Tí wọ́n bá kó èèyàn jọ, tí wọ́n bá ní pílọ́fọ̀mù tó dáa fúnra wọn, tí ìbúra tó wà ńbẹ̀ wà ńbẹ̀, kò tó wò lé fúnra wọn. Ṣùgbọ́n kí nìyẹn jẹ́ nǹkan ìbànújẹ́ wípé àwa la ní àṣírí, Yorùbá ló láṣírí, àwa náà la tún fọ́n dà síta. Oògùn àìsàn mélòó la ti fúnra wa ná? Tá a fi à ń lọ bí oògùn agbára tá a ti mọ̀ pé ní oògùn ní Yorùbá wà. Gbogbo ẹni tó bá wà, tó bá dá pọ́pọ́ọ̀mù nílẹ̀ fúnra wọn, tó bá dá pọ́pọ́ọ̀mù nílẹ̀ tó kó òyìn síbẹ̀, irú àwọn tó bá kó síbẹ̀ yẹn, wọ́n jọ máa sí àǹkan yẹn láàrin ara wọn, yóò sì máa fún ìwúlò àti ìwúrí wá. Ẹ jọ̀ọ́, mo rọ gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá, àgbàlagbà ní ọmọdé ni, kí wọ́n dàgbà, kí wọ́n pè nǹkan àṣírí, kí wọ́n pè láṣìírí. Àwòrán ìtajà oògùn àìsàn kan ní Àwọn eléyìí ò da ẹni wọn bá lò lólè gbogbo bóòlù tá a fi ń gbéra, tá a fi ń gbara ẹni lẹ̀, tá a fi ń gbara ẹni kalẹ̀, kò tún yẹ, kò lẹ́tọ̀ọ́ káwá máa gbé síta mọ́. Ẹ dákun, mọ́ pé àwọn èèyàn yìí wọ́n jọ gẹ́gẹ́ bí ìmọ̀ràn mi. Nọ́mbà mi, nọ́mbà Benin ní Kútọ́nù ni mo wà báyìí. Ibẹ̀ ni mo ní ilé ẹ̀kọ́ wà. Mo máa ń ní gbogbo ìgbà mo máa ń travel káàkiri káàkiri pẹ̀lú iṣẹ́ yìí náà ni. Nọ́mbà mi ni +229 97 87 25 61, +229 97 87 25 61. Kò jù bẹ́ẹ̀ lọ, bàbá mi. Mo ní ti Nàìjíríà àwọn onílé ìyàpá mọ̀lẹ́lẹ́ bàbá 08034058921.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó kọ́ni lóye ní gbogbo àgbáyé. Ẹ máa wò ó, ẹ máa wò ó. Alóore, Alóore, ẹ máa wò ó, ẹ máa wò ó, ẹ máa wò ó. Alóore TV, ẹ máa wò ó, ẹ máa wò ó. Ó ní lágbá, ó kọ́ni lóye. Ẹ máa wò ó, ẹ máa wò ó, ẹ máa wò ó. Ọmọdé, àgbàlagbà, àgbẹ̀, àtọkùnrin, àtobìnrin, ẹ máa wò ó.